Abala kejì, ẹ káàbọ̀ sí abala kejì ìfọ̀rọ̀wérọ̀ nípa ládùúgbò wa tí a ti gbé ìwádìí, ètò ìwádìí wá sí ilé Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n ní agbègbè Ọ̀rànyàn ní ìlú Ìbàdàn, níbi tí bàbá wa olóyè, bàbá wa Mọ̀rúfù, ìkan nínú àwọn ọmọ Ògbórí Ẹ̀fọ̀n ní tí wọ́n ti ń gbà wá ní àlejò lénìí. Wọ́n wá fẹ́ sọ fún wa abala yòókù tí a ti gbọ́ ní tí a ti mọ̀ nípa agbègbè yìí. Ó yá, bàbá wa, ẹ̀ ń sùn lẹ̀.
Gẹ́gẹ́ bí a ṣe ń bàbọ̀ látẹ̀yìn, tó jẹ́ pé gẹ́gẹ́ bá a ṣe ń bàbọ̀ látẹ̀yìn nípa tó jẹ́ pé bí Ògbórí Ẹ̀fọ̀n, bàbá Balógun Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n, tó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ látìgbà tó wà ní kékeré tó fi di géńdé, tó tún fi wá di pé ó dàgbà tó sìn Ìbàdàn débi tí ó sìn dé, torí pé inú gbogbo àwọn jagunjagun tẹ́ pé ó gba Ìbàdàn sílẹ̀, tí ó jẹ́ kógun kó wọ Ìbàdàn, tí ó jẹ́ kógun ó tú Ìbàdàn, bàbá wa Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n ó jẹ́ kan tó pé kò sí fọ́rọ́ sẹ́yìn nínú gbogbo àwọn balógun balógun tó ti lọ.
Ẹ bá wa sọ̀rọ̀ òkè torí àwọn tó
Torí ìdí náà nìyí tó pé bí èèyàn bá jẹ́ 20 ní kíláàsì àbọ̀ bá jọ́gbọ̀n, tí wọ́n bá ní wọ́n máa mú nípò nípò, tí wọ́n bá láti ìkín ẹsẹ̀ kìíní dé ẹnì kẹwàá, àwọn tó bá bírú ẹni bẹ́ẹ̀, wọ́n kàn sáà sí pé ó rí pò mú. So ìdí nìtẹ́ pé inú ogun àwọn balógun tí wọ́n ti sin Ìbàdàn, tí wọ́n sì jẹ́ kí ogun kó Ìbàdàn, wọ́n retí bàbá Ògbórí Ẹ̀fọ̀n dáadáa, nítorí pé wọ́n mú sí kẹta gan, torí pé ó ń bẹ nínú ẹsẹ̀ oríkì rẹ̀ tí a bá ń kì lọ, ẹsẹ̀ náà lọ báyìí pé bí a bá mú iná kúrò lóko, àwọn Yorùbá wọn ní àfàgbẹ̀jọba tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀. Wọ́n wá ní bí a bá mú Balógun Ìbíkúnlé kúrò nìbàdàn, balógun bíi bàbá Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n ó ti di àgìràsí bó ṣe wà nínú ẹsẹ̀ nu.
Ẹ ṣé gan ni, bàbá wa.
Léètọ́ pé nínú owó balógun tó ti sìn tó ti lo sáà nìbàdàn, wọ́n rí tẹ̀ àṣẹ second part.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ní fi làákàyè yín tẹ́ ẹ ti fi ń ṣe ètò àdúgbò yìí bá wa sọ̀rọ̀ ní láti bá àwọn ọ̀dọ́ àsìkò yìí sọ̀rọ̀, láti gbà wọ́n nímọ̀ràn.
Ṣe rí ìmọ̀ràn tèmi lè gba àwọn ọ̀dọ́, kódà kó mọ̀ jẹ́ tàdúgbò yìí, tó jẹ́ ọ̀dọ́ àtàwọn èwe ìsìn ní pé gbogbo tí wọ́n bá fẹ́ máa ṣe, kán máa wà determined, kán máa wà determined. Determination ó jà jù nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá.
Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ determined?
Yes, pé tí ẹ bá jọ̀dọ̀ mọ̀ wọ ẹ ti ń bẹ lẹ́yìn ẹ, ẹ ti ń bẹ wájú ẹ, bí ẹni yìí ṣe dà ní dáadáa, èmi náà fẹ́ dà. Ìwà ní sọ pé torí pé ẹ̀gbọ́n tí mò ń gba èèyàn àwọn ọ̀dọ́ sí pé ká máa wọ ẹ ti ń bẹ lẹ́yìn, pé ẹ ti ń bẹ wájú, kán máa wò kán torí ẹ̀ kan lọ ṣe tí agbára wọn ò bá ká o.
Wọ́n má kọjá iye wọn.
Wọ́n má kọjá àyè wọn, tó pé ń pa pé ìkọjá àyè pé èmi náà fẹ́ di bẹ́ni yìí ṣe di, èmi náà fẹ́ lágbára bí eléyìí, èmi náà fẹ́ làmìlaka bí eléyìí, ìní máa ń lídìí ẹlòmíì pé bá tí ó fi lọ pé yóò lọ máa jalè àbí yóò lọ máa fẹ́wọ́ àbí nǹkan oníkan yóò lọ máa fi agídí gbà á. Irú eléyìí kò dáa tó. Robbery, thuggery ní àwọn elédèbò náà ìṣe ilé tẹ́ pé ìjìyà sì wà fún. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fáwọn ọ̀dọ́ ni pé kán máa wà determined. So torí pé òwe ẹ ó wà nù poem kan náà tó yẹ pé he who is not courageous enough to take risk will accomplish nothing in world, pé ìwọ tí o bá ní àyà tó láti kojú ìṣòro kíṣòro, o ò lè rí nǹkan, o ò lè jẹ́ nǹkan kan nílé ayé. So ẹ tó prompt dàdúrà ìyẹn bàbá wa tó ṣẹ̀wálẹ̀, Balógun Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n, tó prompt ẹ̀ láti di tó dìde ni pé ó wà courageous, ó wà courageous. Kò sí nǹkan tí ẹni tí ó jù lọ lọ́jọ́ orí àbí nínú agbára kóun tó da lágbára tó bẹ́ẹ̀ tó wò pé ẹni ẹsẹ̀ tóun náà lè ṣe wáì ebi ogun ní ọ̀lọ́ ẹja, èmi náà lè lọ́nà ètò prompt tó fi tó dà ní.
Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá wa. Ẹ jọ̀ọ́, ní ṣókí, kẹ́ tó dákọ yín fáwọn èèyàn tó ń wò wá, ẹ bá ní kí bàbá yẹn ní ṣókí.
Oríkì Ògbórí Ẹ̀fọ̀n yóò gbà bíi 3 minutes o sí 4 minutes. Ewé kò ojú bá gbà yín gé.
Ẹ bá ní kí.
Ẹ fún mi ìṣẹ́jú 5.
Ẹ bá ní kí.
Torí pé Ọ̀dà ẹ bàbá wa ní Balógun Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n sáfìlàfìlà òrìmọ́délé wí dára níjà Àjàyí tó amódù kódò tó yígbó ó yára mẹ́sà kẹsà túbá lásán lè ewúrẹ́ ń gbójú ewúrẹ́ ò lè pa bá jẹ lásán lákùtàn pọ́njú mọ̀mọ́ kò lè ba ìrẹ̀lẹ̀ lẹ́rù lásán sìgìdì Àjàyí rọ̀gbọ̀kú tọgbọ́mọ lọ́wọ́ ọfọmọ lọ́mú ọfẹ̀yìn kankan kò ní mẹ́nìkan tí ọjọ́ ọmọ jẹun oúnjẹ Àjàyí ọ̀la jẹgbé ẹ ti ń jẹ́ lé gbórí ẹ̀fọ̀n sálẹ̀ Ọ̀ṣun orítọ̀ ọ̀hún nígbé ń jẹun bẹ́ẹ̀ mú tó èbò sùn lé gbórí ẹ̀fọ̀n ìsàlẹ̀ Ọ̀ṣun ẹ̀jẹ̀ ní mú sùn bẹ́ẹ̀ rí gbórí ẹ̀fọ̀n sókun alẹ́ tí sì rí yàpọ̀ sókun àárọ̀ ogun lolú ẹ̀ sọ́ngbà ògbò igbó tẹnìkan ọ̀sán rí ẹ̀lùjù tẹnìkan ọgbọ̀rọ̀ wọ̀ Àjàyí bókèlè gbé wọgbó náà ó ìbẹ́ ẹlẹ́ta àríkọ kémọlẹ́sẹ̀ kan àlòǹgó arágara pé tí òsì bá bọ̀ ọ̀sùn rí dùrùkú dùrùkú abògùn gbóògùn pọ̀n ìgbàrọ̀ lákìlógbọ̀n láìsọmọ láǹgìdì Àjàyí gbókè ọ̀tún lọ ókùkù ó gbókè ọ̀tìn ó gbé wà láàjò náà bá a múná kó olóko àfàgbẹ̀tì ọjọ́ gẹ̀rẹ̀ bá a mú ti Ìbíkúnlé olóyè kúrò ńbàdàn balógun bí Ògbórí Ẹ̀fọ̀n ó di àgìràsí 400 ẹ̀fọ̀n 800 ìwo ogun Fúlàní òjì bàtà kọ̀yìn tó fi ládàá lọlùgbẹ́ ikú ti sagodi kánrin oníwèé pọ̀ aríléwọ́ ọlá òyìtì bá títí kó rán abínlẹ̀ oko bí ẹ̀yàn ọmọ ẹlòmíràn abíndojú alágbára délẹ̀.
Ẹ bá ní gé, ẹ bá ní gé.
Aṣòfin agbára ká má sọ̀rọ̀.
Ẹ ṣeun bàbá wa.
Èdè kò màjà ẹni kò bodù léèrè.
Ẹ ṣeun bàbá wa.
Òdìgbàdìgbà ní dọ́kà.
Ẹ ṣeun bàbá wa. Tí a bá tú bàbá wa lẹ̀ kí wọ́n máa kí bàbá wọn ilẹ̀ òkun. Ẹ ṣeun, ẹ jọ̀ọ́ ẹ bá ní dákọ yín fáwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Olóyè Mọ̀rúfù Oyèbọ̀dé Ògbórí Ẹ̀fọ̀n, baálẹ̀ ilé Ògbórí Ẹ̀fọ̀n.
Ẹ ṣeun, ẹ jọ̀ọ́ kí ni orúkọ bàbá wa náà ẹ bá wa dá sí i.
Orúkọ tèmi ni Honorable Kabiru Abíóyè Ògbórí Ẹ̀fọ̀n.
Ará àdúgbò yìí náà lẹ́yìn náà.
Ọmọ Ògbórí Ẹ̀fọ̀n
Ẹ ṣeun, a wá ṣe àbẹ̀wò sí ilé bàbá pé kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè wa ládùúgbò wa ní orúkọ ètò yìí láti iléeṣẹ́ Látòsà Tẹlifíṣọ̀n. Ẹ ṣé gan ni tí ẹ gbà wá ní àlejò. Ẹ̀yin èèyàn wa, ibí ni a máa rí délé ní. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Gbogbo ìgbàkigbà tẹ́ bá ti mú gbogbo ibikíbi tẹ́ ti ń mú owó tẹ́ fi ń ra dátà tẹ́ fi ń wò wá tàbí tẹ́ ti subscribe sí, Ọlọ́run ọba kò ní dá yín lágara. Ẹ máa bá wa wò ó, kẹ́ ẹ máa bá wa share rẹ̀, kẹ́ ẹ máa bá wa tẹ like sí, kẹ́ ẹ lọ subscribe sí Látòsà TV. Gbogbo ìgbàkigbà tẹ́ bá ti ń ṣe ẹ ní wá owó tì, ọwọ́ tẹ́ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí i lágbára ọba tí ń jọ́ lọ́n. Bẹ́ẹ̀ ni ó rí, ó dìgbà kan náà. Ẹ ṣé o.